Ìtumọ̀ sí mi. Ìbéèrè kan tí mò ń béèrè lọ́wọ́ yín, ṣáàfà onísúnà máa lọ sí, sorry, ṣáàfà onísúnà máa lọ́lé olókùú, á lọ pàtẹ ètè síbẹ̀ bẹ́ẹ̀ ṣe ń lọ? Ǹjẹ́ ìráfà onísúnà tó lọ pàtẹ ètè sílé olókùú, tó lọ ganu síbẹ̀? Ṣé ìráfà onísúnà tó ṣerú ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣòṣì? Ráfà onísúnà ẹyọkan ẹyọkan ni mo ń sọ, tó lọ ganu sílé olókùú bẹ́ẹ̀ ṣe ń ṣe. Àfọ̀nísúnà ẹyọkan, ṣebí táwọn àfọ̀nísúnà tó ń pariwo fún yín nìyẹn. Ọmọdé àfọ̀nísúnà ń pariwo bẹ́ẹ̀, àgbàlagbà àfọ̀nísúnà ariwo tó ń pa nìyẹn pé ẹ jáwọ́ bí òṣì tẹ́ ń ṣe, ẹ jáwọ́ bí òṣì tẹ́ ń ṣe. Ṣèbáriwo táwọn àfọ̀nísúnà ń pariwo nìyẹn, àtọ̀dọ́ onísúnà àtàgbà onísúnà, ariwo tó ń pa nìyẹn pé òṣì ní gbogbo eléyìí náà, ẹ gbalẹ̀ olókùn lọ, ẹ lọ pàtẹ́ ètè ìyẹn bẹ́ẹ̀. Àkọ́kọ́ bẹ́ẹ̀, ṣáwọn tí wọ́n lọ ganu sílẹ̀ ṣọ́ invite wọn? Ẹ bá mi bèrè. Ẹlòmíì gbọ́ pé mọ́mí Alhaji Wasiu Ayinde kú, ìyàwó Àlímọ́ Ṣàdíyà, kọ́lọ́ bá àforíjì ìyá wa, kó bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kó bá wa pa gbogbo àṣìṣe wọn rẹ́, àlùjánnà Firdaus kọ́lọ́ bá wa ṣe fún ìyá wa, Allahumma àmín. Ẹlòmíì gbọ́ pé ìyá wa kú, kò mọ màmá rí, kò mọ ọmọ kankan rí, ó kàn lu opportunity wọlé, òun náà wá jókòó, á wá kó àwọn jọ̀mọ́ wá, á lọ ọbẹ̀ ẹ, àwọn wá ṣàdúrà fókù ni kò ní lọ. Wọ́n wá ń lékún àfa, wá ń lékún àfa. Ṣé torí Ọlọ́run ẹ ṣe lọ bẹ̀, àbí torí ara yín, àbí torí pẹ́pẹ́ gbabára? Èèyàn máa ń ṣe kọ́pá torí Ọlọ́run la ṣe lọ o, pé mo lọ síbì kan o torí Ọlọ́run fi sẹ̀bílì láì. Ṣé torí Ọlọ́run lẹ ṣe lọ bẹ̀? Ẹ̀yin àfa sọ pé yìí invitation letter wo lọ fún yín? Ẹ̀yin tẹ́ lọ ganú lẹ̀. Àwọn àfa kan wà, èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Ẹ̀yin ibi tẹ́yìn èèyàn ń ronú sí, tẹ́yìn ń ronú sí yẹn, ibẹ̀ kọ́ o. Mo fẹ́ ṣe clarification yẹn fún yín, ibẹ̀ kọ́ o. Àwọn àfa kan wà jẹ́ pé àwọn àtàlájì Wasiu Ayinde jọ máa ń gé, wọ́n jọ ń ta. Àfa àsukúná, àwọn yẹn tàlájì Wasiu Ayinde bá ń ṣe nǹkan dandan ni, even kọ́ máa ṣe nǹkan, wọ́n jọ wà ní. Dr. Ali Fulani, èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Confirm mo sọ fún ẹ o, èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Tọ́ máa lọ sọ́dọ̀ Alhaji Wasiu Ayinde, tọ́jọ́ máa ń sọ̀rọ̀ dáadáa dáadáa ni o, kò ń ṣe ṣeréṣeré o. Tọ́ máa ń pera wọn, kò ń ṣe àwọn àǹfààní àsùnkú náà, kò ń ṣe àwọn bí àwọn Sheikh wa Sulaimon Farouk, àwọn mufti, kò ń ṣe irú àwọn yẹn nọ́mbà wí, kò ń ṣe irú àwọn Alifulani. Alifulani èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Lápèjúwe sí kí MC KMC wá ṣe fídíò jáde sí pé àwọn àǹfààní wa ganú lẹ̀ torí pé wá rí Dr. Alifulani ń bẹ̀ lápèjúwe, kí wá ní Alifulani ló ń bá wí. Irọ́, àwọn míì tó ń ṣàṣẹ, àwọn aṣàlẹ̀ jẹ́ àfáà, àwọn aṣàlẹ̀ jẹ́ àfáà wà tó ń ṣàlẹ̀ jẹ́ kiri, kò ṣe irú Alifulani. Ibi táyìn èèyàn ń rò sí yẹn, ibẹ̀ kọ́. Torí pé Alifulani àbí àfáà àsùnkú náà, àwọn yẹn máa ń lọ, àwọn èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n. Kálájú Wasiu Ayinde bá wú, tọ́ba náà wọ́n fẹ́ ṣe jollof rice báyìí, wọ́n jọ wà ní. Tọ́ba náà wọ́n fẹ́ dídòdò àtẹ̀yìn báyìí, wọ́n jọ wà ní. Èèyàn, àwọn èèyàn wọn nìyẹn, àwọn yẹn kọ́. Àwọn àfáà tó ganú mọ́ra wọn, ó lọ́lé olókùn, sọ́pẹ́ ẹ̀ ń bẹ̀, sọ́pẹ́ àwọn ọ̀dọ́ àfáà yẹn, sọ́pẹ́ ẹ̀ àtàwọn àfáà míì tọ́wọ́n tiẹ̀ mọ̀ nígboro tó jẹ́ pé ó gbọ́ pé yóò níyà kú. Ẹni tó kọ kọ́mẹ́ǹtì yẹn pé are you supporting kiri kan, tó ń tàn bá lè pè wọlé kó wá explain nǹkan tó fẹ́ Explain. Nọ́mbà wà lórí ibẹ̀ yẹn, ẹ pè lórí WhatsApp. Nọ́mbà mo ti ṣojú òpó lẹ̀ fún yín. Tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé. N ta fẹ́ pè bí ọkùnrin tó kọ kìnìyẹn, wọ́n lè pè wọlé, máa fún yín. Bó dẹ̀ jóbìnrin ni, ẹ pè wọlé, kẹ́ bi mí ní béèrè tẹ́ bá fẹ́ béèrè. Ẹ má comment lórí ọ̀rọ̀ yìí. Náà àwọn èèyàn kan wà tó jẹ́ pé èèyàn Alhaji Wasiu Ayinde ni wọ́n, but n tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé àwọn tẹ́yìn ronú sí yẹn, ẹ̀fà àwọn yẹn lé àwọn yẹn kọ́. Ọ̀rọ̀ lè wá coincidentally, ó lè wà bẹ́ẹ̀ táwọn ìtẹ́yìn ronú sí pé àwọn ní gbogbo àwọn náà lọ, àwọn náà lọ ṣe báyìí, àwọn náà ṣe báyìí. Ìnà bá dà sán ní ismọ̀ pé ìbá dá apapọ̀ àbádídá ẹ̀ṣẹ̀ ni. Kẹ máa dábàá séèyàn pé èèyàn, kẹ máa fura séèyàn pé lágbájá ni, ẹ fi yẹn lẹ̀. Ohun tí wọ́n fẹ́ fàyọ fún yín ni pé àwọn àfáà tó lọ ọbẹ̀ yẹn àtàwọn àfáà tó ṣe fídíò, wọ́n pọ̀ tó ṣe fídíò. Ṣé lẹ́yìn àfáà tẹ́ ṣe fídíò yẹn, ṣe fẹ́ ṣe pé ẹ gbọ́ nígbà tí ìkọ́nú àwọn ẹlẹ́bọ ṣe fídíò, ó sọ wípé gbogbo ẹ̀yin àfáà ẹ bọ́ta, ẹni tí ò bá kí ń ṣe ẹlẹ́bọ nù yín, tí ò bá kí ń ṣe olóògùn, tí ò bá kí ń ṣe ẹlẹ́bọ nínú yín, ẹ bọ́ta kẹ wá búra pé ẹ kì í ṣe ẹlẹ́bọ, ẹ dẹ̀ sínú ẹgbẹ́ awo, ẹ dẹ̀ ṣẹ́fá. Ṣé gbogbo ẹ̀yin àfáà tẹ wá fò bọ́ta ń sìn, kí ló dé tẹ́ lè fò bọ́ta ń gbà yẹn? Ẹ̀ ń sọ fún wa pẹ́lẹ́bọ ní ni àbí kí lẹ̀ ń sọ? Nígbà tó di ọ̀rọ̀ ebú sí pé wọ́n ní ẹ̀yin àfáà lọ lanú lẹ̀, ẹ fò bọ́ta, ìgbà tó ń fi ọ̀rọ̀ pẹ́lẹ́bọ ní tó ń sọ jáde, wáyé tẹ̀yìn àfáà ò bọ́ta? Wọ́n ní ẹ̀yin àfáà ẹ̀ bọ́ta pé gbogbo yín ẹlẹ́bọ ní yín. Jẹ́ ń wá fídíò yẹn jáde, mọ́ ń bà. Wọ́n ní ẹ̀yin àfáà ẹlẹ́bọ ní. Ẹni tó sọ jáde ò tí kú o, kò ké kú o. Mọ́ ń bà, abẹ́ wa jáde. Ẹlẹ́bọ kan ló sọ̀rọ̀ yẹn. Ó ní gbogbo ẹ̀yin àfáà ẹlẹ́ gbogbo lólò, gbogbo lólò, kò fàyà fi sí o. Ó ní gbogbo yín látòrí, ó kó gbogbo ẹbọ pọ̀ ní o, kò yọ ẹyọ kọ̀ọ̀kan sílẹ̀ o. Ẹ̀yin mélòó lẹ bọ́ta àtẹ ṣe fídíò pé ẹ̀yin ò kì í ṣẹlẹ́bọ o? Ẹ̀yin mélòó lẹ bọ́ta? Níbo ni fídíò ọkùnrin yẹn wà? Ó tú challenge sí gbogbo ẹ̀yin àfa. Ó lẹ́yìn àfa ẹlẹ́bọ. Ó ní gbogbo yín ẹ bọ́ta, ẹni tí ò bá ń ṣẹlẹ́bọ nù yín kó wá búra sí i. Ó fi ń rinlẹ̀ sẹ́mi gbogbo wa pé gbogbo ẹ̀yin àfa yìí, ẹ̀yin náà wá ṣàwo, gbogbo ẹ̀yin àfa yìí, ẹ̀yin náà wá ṣẹbọ. Ní tó sọ nìyẹn. Ó ní kẹ́ bọ́ta kẹ́ wá sọ̀rọ̀, wáì tẹ́ ẹ̀ ṣe fídíò ńgbà yẹn. Ó wá jẹ́ pé sìn èèyàn kan wá bú ẹ̀yin àfa pàwọn àfa kan wá ganú lẹ̀, gbogbo yín wá fọ́ jáde. Ẹ̀yin òde tí wọ́n bá fẹ́ fi àfa ṣe ètùtù lọ́wọ́ yìí, lọ sórí íńtánẹ́ẹ̀tì, ṣáà máa ṣàwọn tó ní ganú lẹ̀ ganú lẹ̀, lọ kó wọn, wọ́n pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ibi táfà pọ̀ dé, unlimited ni wọn. Wàá rí wọn pé ah, ẹ̀yin àfa ilẹ̀ pọ̀ tó yìí, àṣẹ tiẹ̀ pọ̀ tó yìí, àṣẹ pọ̀ tó yìí. Bó ni fídíò ọkùnrin yẹn wà? Ẹ àṣẹyìn àfa àti ẹ̀pọ̀ tó báyìí, ibi tẹ́ pọ̀ dé, kò wá síyàn kan nú yín tó wá bọ́ta láti wá sọ pé à àfihàn díẹ̀. Àfàlà bíbù lágbàjì bọ́ta, àfàlà bíbù lágbàjì bọ́ta àti tatú ni nínú yín. Ṣéèkì bíbù lágbàjì bọ́ta ní pé àwọn ò kì í ṣe ẹlẹ́bọ̀ ń tà wọ́n o. Ìwọ tó ń bẹ èbú bẹ́ẹ̀, mò ń bọ̀ àbá ẹ̀ máa blọ́ọ̀kì ẹ̀sìn, mò ń bọ̀, máa bú mi lọ o. Ìkan sọ, ó ní Saidi, ṣé wọ́n jáfa ni? Ẹ̀ kí ló fi wọn tó ń já náà pẹ̀lú àfa o? Ó lè sọ tó fi wọn àáfà fún mi pé yes o, definition àáfà. Ó lè sọ tó fi wọn ẹ̀ ń tẹ́ fi wọn pẹ́rẹ́gì, tẹ́ fi wọn ìjà àáfà, gbé jáde jẹ́ ká rí pé yes, nǹkan báyìí o, o gbọ́dọ̀ ń tẹ́ máa fi wọ́n rè o, ń tẹ́ máa fi wọ́n pé yes, àáfà lélẹ́yìí o, tẹ́ fi wọ́n gbé jáde ká wò. Tí wọ́n tó ń sọ̀rọ̀ gan-an, jẹ́ ń wọlé tó ń bú mi náà, jẹ́ kọ́kọ́ wò náà.
Ọmọ àlè lọrin lélẹ́yìí, kò mọ tó ń ṣe. Kí ó jẹ́ kọ́kọ́ gbọ́n tó wí. Ó ní ṣe ló pé gbogbo àwọn èèyàn ti ń bú ẹ irú wọ̀nyí, ọmọ àlè lọrin ní ẹ, ọmọ àlè lọrin òun ní ẹ. Ìwọ ló kọ́kọ́ wá bú èbú lórí bíbá ẹ, jẹ́ fojú ẹ̀wọ̀n ẹ̀wò lára àwọn ọmọ àlè lọrin lélẹ̀. Kí ló wá bú mi fún? Ọmọ àlè, dirty bastard, ìwé lè wá bú èmi torí pé orí ẹ̀ ò pé. Ìwọ ọ̀dẹ̀ ṣáfà ni wọ, ẹ̀yin lè bí ọmọ játi játi lára àwọn ọmọ ọlọ́dọ̀ọ̀dọ̀ tó ń sunkún ebi kiri rẹ o. Èmi ni wọ́n wá bú. Lára àwọn tó ń ṣàlẹ̀ jẹ́ kiri rẹ o, tó ń pera wọn láàfáà tó ń ṣàlẹ̀ jẹ́ kiri, ara wọn rẹ o. Èébú tó bú wa ńlẹ̀ o, mo ti bẹ̀rẹ̀ dì mú. Lára àwọn aṣàlẹ̀ jẹ́ yẹn rẹ o, ara àwọn mú alẹ́ yẹn rẹ o, mo ti bẹ̀rẹ̀ screenshot message ẹ̀, màá bẹ̀ tọ́jú ẹ̀. Lára àwọn ọmọ aṣàlẹ̀ jẹ́ yẹn nìyẹn o. Mo ti delete message ẹ̀, mo lè tún ti block ẹ̀. Lára àwọn aṣálẹ̀ jẹ́ yẹn nìyẹn o. Tẹ́ wọn ò ní pè wọ́n sí ilé olówó tó máa nu ẹnu lọ. Ìkọ́ni táfà nìwọ ni mo ní kí lẹ fi wọn tán pẹ̀lú àfà, kí lẹ fi wọn, kí ni pẹ́rẹ́gì tẹ́ ẹ máa ń gbé ìjà àfà sí pé à lágbájá yìí o àfà ni, kí lẹ fi wọn lọ́dọ̀ yín? Sọ́n tẹ́ fi wọn, sọ́n tẹ́ fi wọn nà ká mọ kí tiẹ̀ wo bóyá mo wọ́ tiẹ̀, bóyá wọ́n gan wà nù àfà ká mọ̀. Sọ́n tẹ́ fi wọn àfà pé yes àfà lélẹ́yìí, eléyìí àfà ni o. Sọ́n tẹ́ fi wọn, jẹ́ ká mọ tẹ́ fi wọn náà. Tó bá lè fi tẹ́ fi wọn wọ́n mi tí bá wọ́ ti pé yes èmi náà meet up standard àfà, máa inú mi á dùn. Tí ìbá dẹ̀ wọ́ tiẹ̀, mi ò wọ́ tiẹ̀ náà nìyẹn. So ìwọ tó sọ̀rọ̀, kí lọ́lọ́wọ́n bá fi wọn ẹni tó ń pè láàfáà, kí ló fi ń wọ̀n wọ́n, kí lọ́lọ́wọ́n bá gbélẹ̀ tó fi ń wọn ìjà àfáà? Ọlọ́wọ́n ọba ntọ́lọ́wọ́n bá ní lọ́wọ́ ẹni tó pè rẹ̀ láàfáà, ẹni tó pè rẹ̀ láàfáà, ntọ́lọ́wọ́n fi ń wọ̀n ìbẹ̀rù Ọlọ́run. Kéwú kọ́, gbogbo kéwú wèrè tó náà mọ yẹn tó ló lọ kọ́ kéwú kọ́, gbogbo kéwú tẹ mọ̀ náà kọ́ lẹ́ fi ń jókòó kiri, òun kọ́ lẹ́ fi ń tọrọ bára kiri, òun kọ́ lẹ́ fi lọ́ ń galúlẹ̀ lólówó. Tó bá yẹ pé kéwú tó náà mọ̀ yẹn dá ẹ lójú, àbò gbàgbọ́ ni, ò ní lọ gbọ́kànlé tí ò yẹ kó gbọ́kànlé, ò ní lọ ilé olówó kó lọ lanú lẹ̀ ń bẹ́ẹ̀, ò gbára lọ́lọ́run ni. Tá pé kéwú tó náà mọ̀ yẹn o, ó dá ẹ lójú, ó dẹ̀ gbà tó náà ké, ó gbàgbọ́ pé wàmọ́ nasiru ilamini láì al-azizul hakim, tó nígbàgbọ́ lé lórí bẹ́ẹ̀ pé kò sára ránṣẹ́ kọ̀ọ̀kan o, àfikún wa látọ̀dọ̀ Ọlọ́run o, al-aziz ọba ọlọ́rọ̀, al-hakim ọba ọlọ́gbọ́n, pé Ọlọ́run ló mọ̀ bóyá máa dọ́dọ̀ mi, wàá gbá Ọlọ́run, wàá dẹ̀ dúró, wàá máa ṣe normal thing tí ẹ kò ṣe láti fi jẹun, o ò ní bẹ́ẹ̀ kiri, o ò ní máa sunkún ebi kiri. Tó bá jẹ́ pé o gbà gbọ́ ni, akùnrin abalẹ̀ wa, o ò ní máa bá wọn ṣe wọ́n ràn wọ́n tó ń ṣe kiri. O ò gbàgbọ́ náà ló ṣe ń tojú bọlé olóró, ló ṣe ń tojú bọlé olóbó, ilé olówó káàkiri, ẹ lọ́n tọrọ bára. Ṣé ntọ́lọ́run fi wọn àfáà ní kéwú? Ṣé ntọ́lọ́run fi wọn nìyẹn? Ṣé ntọ́lọ́run fi wọn nìyẹn? Kéwú tẹ ní ẹ̀ka yẹn, ṣé òun ló fi wọn? Ọlọ́run ọba sọ pé àwọn Ọlọ́run tún clear pé àwọn tó tún jẹ́ wòlíì ọ̀hún Ọlọ́run ọba ó clear ẹnu Kùránì pé inna awliya Allah, àwọn tó jẹ́ wòlíì òun Ọlọ́run, Ọlọ́run ní la khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run ní àwọn tó jẹ́ wòlíì òun Ọlọ́run, la khawfun alayhim, wọn ò ní bẹ̀rù kankan, wala hum yahzanun, kò lẹ́sìn kan tó máa kópa ẹ̀sùn ọlẹ́mi, wọn ò ní bẹ̀rù ẹni tí Ọlọ́run nìkan ló máa gbára lé. Ìgbà tẹ lọ síbẹ̀, tẹ lọ ganu sílé Alhaji Wasiu Ayinde, ṣé torí pé ẹ fẹ́ lọ sọ fún bọ̀dá mi Wasiu Ayinde pé Alhaji Wasiu Ayinde o, ìpẹ̀bí tẹ wọ̀ yẹn ẹ ti kú ònú Islam, ṣé torí ẹ̀ lẹ ṣe lọ? Mo ń bí ẹ̀yin wèrè àfà, ẹ̀yin wèrè tẹ́ ń ṣe fídíò, ṣé torí pé ẹ fẹ́ sọ fún Alhaji Wasiu Ayinde pé Alhaji Wasiu Ayinde o, wáyé tẹ lọ wọ̀ pẹ̀bí ẹ kì í ṣe mùsùlùmí mọ́, ṣé torí ẹ̀ lẹ ṣe ń pariwo ní tàǹsì? Ṣé torí ẹ̀ dàbí torí ẹ̀rọ jẹjẹ? Wèrè ní ẹ lè sòdodo, ẹ̀rù ń bà yín, wèrè ní gbogbo yín, ẹ̀rẹ̀ pẹ̀lú ayé láfa. Ṣé torí pé ẹ fẹ́ sòdodo fún Alhaji Wasiu Ayinde lẹ ṣe lọ ganu ni?
Àbí torí pé ẹ fẹ́ lọ tọrọ bára ń bẹ̀ ṣe lọ bẹ̀ torí pé ẹ fẹ́ lọ ṣe wá sí fún Alhaji Wasiu Ayinde ni pé kó tún Ìsìlámù gbà, ṣé torí ẹ̀ lẹ ṣe lọ bẹ̀ ni àbí torí pé ẹ fẹ́ lọ tọrọ bára? Yóò máa ní ìdíjẹ́ fi lọ náà, torí bára lẹ ṣe lọ náà. Pẹ̀ Ọlọ́run nínú àwọn olùyà aláì la khawfun alayhim wala hum yahzanun. Ọlọ́run wa clear, Ọlọ́run ní allazina amanu, onígbàgbọ́ òdodo náà máa jẹ́ o, wa kanu yattaqun. Ọlọ́run ní onígbàgbọ́ òdodo náà máa jẹ́ o, òun Ọlọ́run dẹ̀ náà máa bẹ̀rù, wọn ní bẹ̀rù kankan. Ǹjẹ́ yìí lè sọ kẹwàá tó alájà sẹ́yìn lè wọ́n tiẹ̀ ní kó wá, ǹjẹ́ o ṣe fídíò lé ẹ̀? Gbogbo fídíò tẹ́ ń ṣe ìtẹ̀wé ah, ó ní ẹ̀yìn àfa ganu ha, ẹ fún lọ́jọ́ 7 kó fi kó jẹ, kò ní kó kọ̀kọ́ jẹ, ẹ̀ rẹ̀ tó bẹ̀, kò rẹ̀ sí tẹ́lẹ̀ ṣe, ẹ̀ ní kọ̀kọ́ tẹ́lẹ̀ ṣe, kò ní kó jẹ, ẹ̀ ganu náà ni. Ẹ fún lọ́jọ́ 7, ẹ wá ń kọjọ́ orí yìí burú ha, ọjọ́ 7 òun la fún ẹ, tọ́jọ́ 7 yìí bá pé kí lẹ fẹ́ ṣe, kí lẹ fẹ́ ṣe? Ẹ̀yin wo kí lẹ ní? Sẹ́yìn dúró tọ́lọ́hún ni? Ọlọ́run láìkì yín. Ha, ẹ fún lọ́jọ́ 7, ẹ̀yin wo lára náà bí fún lọ́jọ́ 7 bẹ́ẹ̀ yẹn olórí burúkú ṣe ń parọ́ pẹ́ fún lọ́jọ́ 7. Kò ní dáa fún gbogbo ẹ̀yin tẹ́ sọ jáde lẹ́nu pé ẹ fún lọ́jọ́, ẹ ní jèrè, ẹ fún lọ́jọ́ 7, orí gbogbo yín burú. Ọjọ́ 7 òṣìwò lẹ́yìn ẹ bá tẹ̀ ń sọ̀rọ̀ ah, ní nǹkan tẹ́lẹ̀ sà, ẹ ní nǹkan tẹ́lẹ̀ sà. Èmi tí mo dárúkọ ìyá mi fún yín, mo dárúkọ bàbá mi fún yín láti jọjọ yìí, ẹ ní nǹkan kan sà sí mi, ẹ wá ní ẹ fún yín lọ́jọ́ 7, orí yín ti burú. Èèyàn ṣe pàánà bí mọ̀ọ́mọ́ ẹ̀ tí pátá ó ń pariwo ẹ̀ kiri lọ́nláìn, ẹ fún lọ́jọ́ 7, olórí burúkú ni yín, torí pọ́n ní èèyàn àfẹ́ ilé bi ìsín ló wá di pé ẹ wá ń fún Alhaji Wasiu Ayinde lọ́jọ́ 7, irú yín fún yín lọ́jọ́ 7. Ẹ̀yin wèrè játijàti, ìgbà tó à ń parọ́ fún yín kẹ́ wá ṣe súnú ànábì, ṣé lè tẹ́ ń ṣe yìí, ṣé súnú ànábì lélẹ̀? Tó bá yẹ pé súnú ànábì lẹ, tó bá yẹ pé ṣé Ìsìlámù lẹ ń ṣe yìí, tó bá yẹ pé orí súnú ànábì lẹ wà ní gbogbo òṣì tẹ́ ń ṣe yẹn ní ṣe. Ẹ fẹ́ pe èèyàn wọnú Ìsìlámù kó wá ṣe Ìsìlámù, ẹ̀ ń dẹ́jọ́ 7 fún. Àwọn èèyàn máa wò pé ah, àwọn afáyẹn fún lọ́jọ́ 7, tí ò bá ti ṣe kíní kan máa sa kíní kan sí. Kí lẹ fẹ́ sà? Kí lẹ fẹ́ sà yín wèrè? Kí lẹ fẹ́ sà? Kí lẹ fẹ́ sà? Ká tiẹ̀ rí ẹ gbé jáde, ẹ jẹ́ àmórí burúkú lẹ fẹ́ sà. Ha, àṣà tàbátì ọ̀dọ́, tàbátì àdáwà, tàbátì ọ̀dọ́ lẹ fẹ́ sà. Ẹ̀yin wèrè onírọ́, tọ́lọ́hùn ò láìkì yín, ẹ̀yin kò mọ̀ bọ́lọ́hùn ò láìkì yín, ẹ mọ̀nà bọ́lọ́hùn ò láìkì yín, orí yín burú. Àlà àmà sá kíní kan sí, kí lẹ fẹ́ sà? Ẹ jẹ́ àmọ́ tẹ fẹ́ sà. Ṣe lọ síbẹ̀ láti lọ ṣe wáàsí fún ẹni fún Alhaji Wasiu Ayinde ni? Sọ fún yín ní invitation. Àtẹ̀yìn tẹ́ ń pariwo tẹ́ ń torí ẹ̀yà wèrè ń ta, sọ fún yín ní invitation. Mò ń béèrè. Ní ìgbà tí aláwo challenge gbogbo àwa mùsùlùmí pé ẹ̀yin àfẹ́ bọ́ta, ẹ̀yin àfẹ́ ẹ bọ́ta, ẹni tí ò bá ṣàwo tí ò ṣẹ́fánú yín kó bọ́ta, kó wá búra, kó búra ní búra gangan ni o. Ẹlẹ́bọ ló challenge yín yẹn. Sẹ́yìn àfa olórí burúkú yìí bọ́ta, ṣẹ bọ́ta, ẹ̀yin onírọ́ ṣẹ bọ́ta. Sẹ́yìn ọ̀dọ́ yìí ṣẹ bọ́ta, àtẹni tó dàgbà tí ò ní làákàyè inú yín ṣẹ bọ́ta láti wá ṣe fídíò pé a àwọn òsì ń bẹ̀ o, àwọn ìṣẹ̀lẹ̀bọ̀ o, àwọn ìṣaláwo o, ǹjẹ́ bọ́ta? Èmi bọ́ta, mò ń pariwo pé gbogbo yẹn bọ́ta o, ẹ bọ́ta o, kíní kan o, ẹ bọ́ta o, sẹ́yìn bọ́ta? Ọmọ àná ẹ̀ga lulẹ̀ gbogbo yín wá bọ́ta. A ejò yín lọ́wọ́ nú. Ejò yín ó lọ́wọ́ nú. Kí ló dé? Ó wá dísìlẹ̀ wá ń ṣàkárá ẹni ẹlẹ́ni. Ẹjọ́ ọjọ́ 7 fún ọjọ́ 7 wo? Ẹ mọ ọjọ́ tí ti dáfẹ́ mi. Àwọn aláwo ọjọ́ 7 fún mi. Wọ́n ti dá ẹjọ́, ọjọ́ ó ti sún. Ó ti wọ́n ti dá ẹjọ́, wọ́n ti dọ́jọ́ fún mi, ó ti sún wọn. Gbàtó sún wọn yà pa mí ti pè wèrè lélẹ̀ kò ní kújà rí. Gbogbo tá a sàṣì rọrùn. Ó ṣe máa ràn mí. Kí ló fẹ́ fi ràn mí? Kùrìsí ìwé ẹ̀kọ́ tí bá ti kà. Èmi gbára lé. Èmi ò dẹ̀ lóògùn mi ní káfí náà. Mo ò ní paracetamol, mi ì lóògùn kankan. Mi ì lóògùn. Mi ì gbára lé nǹkan mi jọ Ọlọ́run lọ. Tí bá ń ṣoògùn àbí mo ní nǹkan kan tí mo ń lò lẹ́yìn Kùránì Kẹrìm, bóyá mo ń ka kùrìsí mo fi ṣe protection, kí bínú Ọlọ́run bá mi, àbí mo ń sin gbẹ́rẹ́, àbí mo ń wẹ ọṣẹ, àbí mo lọ forí balẹ̀ fún nǹkan mi lẹ́yìn ọba Allah, Ọlọ́run o, fi ìbínú ẹ̀ gbá mi mú, pa mí rẹ́ tìrantìran. Kó lè ṣẹlẹ̀ náà gbà tí mi ò ní nǹkan mi tí mo ń gbára lé. Ẹ náà bá sáyẹn má máa ṣépè bẹ́ẹ̀, má máa ṣépè bẹ́ẹ̀, bá wò ó tí mi ò ṣe. Tí wọ́n bá ń yọ ṣe lẹ́yìn ìwọ nìyẹn, mi ò ṣoògùn, mi ò ṣáwó, mi ò ṣẹlẹ́bọ, mi ò wẹṣẹ, Mi ò ń ṣe olóògùn. Ah, ìyẹn ò ní má máa gbò jẹ́jẹ́ di o, má máa gbò jẹ́jẹ́. Mo dẹ̀ máa mú alẹ́, ṣó ń gbọ́? Mo máa mu ògùn jẹ́jẹ́ di, máa ń lo fẹ́ ká paracetamol, mo máa mu àgbo kòtàkò sílámù. Mo máa ń lo oògùn àwọn yẹn kòtàkò sílámù, kò máa lo oògùn bà, oògùn jẹ́jẹ́ di, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ là ń sọ̀rọ̀ ń pa ẹ̀. Oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ irú tí wọ́n ń lò tó máa ń wẹ ọṣẹ àfọ ọlọ́ṣẹ kọ́ṣẹ. Ẹ̀yin olórí burúkú, adójútì mùsùlùmí, irú ìwà bọ́tà bá ẹ̀dá ọjọ́ 7 tẹ́ ẹ̀ bá kí sàfẹ́ ẹlẹ́bọ ni wáyé tẹ́ ń da ọjọ́ 7 fẹ́ni ẹlẹ́ni ẹlẹ́bọ ni. Kí lẹ̀ ń dá ọjọ́ 7 fẹ́ni ẹlẹ́ni fún? Ó ti bu yín, ó ti bu yín náà ní ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ filẹ̀ ẹ̀ so sẹ́yìn náà ganu lẹ̀ ni, sẹ́yìn ganu lẹ̀ ni, ẹ lọ ganu lẹ̀ náà. Mo dẹ̀ clear lánàá nígbà tí mo ń ṣe program pé Alhaji Wasiu Ayinde sọ jáde fún mi pé wọ́n ní àwọn ò mọ̀ pé fídíò tí bàbá wa Mufti Sheikh Sulaiman Farouk ń sọ nìyẹn. Wọ́n láwọn ò mọ̀, àwọn ò tiẹ̀ mọ̀ pé àwọn ò mọ̀ pé fídíò kan ń darí wàhálà lẹ́ ń ta. Torí ìjọ méjì síra wọn ni, ìjọ méjì síra wọn ni. Mọ́mí wọn kú, bóyá ìjọ kejì lónítọ̀ ń wá ẹni tó wá bá wọn làwọn sọ̀rọ̀ pé àwọn èèyàn kan wá, àwọn bóyá ìjọ kejì jọ yẹn náà sọ fáwọn èèyàn pé báwọn ṣe máa ṣètò prógrámù rè. Gbogbo àwọn àfáà gbà tó dẹ̀ wà ibi tí ẹ̀kọ́ máa lọ wọn lọ, gbogbo kan wá ganú lẹ́mí. Àwọn ẹni tó wá sọ́dọ̀ wọn tó wá kí wọn, ṣọ́pì ẹ̀ ní ṣọ́pì ẹ̀. Gbogbo ilé olówó ìwọ la máa bá ń bẹ̀, ilé táríkà ìwọ la máa bá ń bẹ̀. Gbogbo ẹni tó bá ọwọ́ epo dẹ̀ ní tí ẹ bá ti rí jẹ ẹ̀ ní lọ bẹ̀. Ibi tí a bá ti rí pé ó ń dùn lẹ́ máa ń lọ, ibi tí a bá ti rí pé ó ń dùn ibẹ̀ lẹ́ máa lọ. Ẹ bá rí pé wọ́n dáná bì kan ibẹ̀ lẹ́ máa dé. Alágbájá ń ṣe nǹkan, ẹ gbọ́dọ̀ débẹ̀. Ṣọ́pì ẹ̀ ní, ṣọ́pì yín ni. Ó yẹ kójú máa tẹ̀ yín náà pé wọ́n pè yín bíbá yìí náà. Èmi o ti fún mi invitation, mo ti wá. So ti fún mi ní invitation náà, gbà tó fún mi tán, so ti ẹ̀rí fún mi, ó wá sẹ́ndì ẹ̀ sí mi, ṣé mo ti wá? Mo ti wá náà? Ṣé mo ti ẹ̀ ti wá? Mo ń bí ẹni, ṣé mo ti wá? Mi ò ní wá, mi ò ní. Àfi tó bá jàbára mi tán kó mi pápá mọ́ra nìkan ni mo lè rí mi pé orí abáta ilé abápàdé ibi wá sílẹ̀ ló máa ti bá mi. Ọ̀rẹ́ mi kan ṣe ìyàwó ní ẹnujọ́ mẹ́ta yìí ní sáìdì mo ní bẹ̀rẹ̀ náà. Ok, ọ̀rẹ́ mi kan ó ṣe ìyàwó ní sáìdì ṣe sọ̀rọ̀ ní mi morúkọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi yẹn kó tó di pé ó fẹ́ ṣe ìyàwó yẹn, ó ti ń sọ fún mi kò ń sọ̀rọ̀ 6 months. Ó fẹ́ wá láti London wá ṣe ìyàwó ni. Ó wá dúró lé mi lọ́rùn báyìí, ó dúró lé mi lọ́rùn títí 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 títí. Ó torí mọ̀ pé mi ní wá, ó mọ̀ pé mi ní wá. Ó tó fi wá dijọ́ ìyàwó gangan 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 báyìí ló wà nù mọ́tò, ló wá pè pa fásayì ha níbo ló wà? Mo ní à mo dẹ̀ mọ̀. Mo wá wò pé ó kún nǹkan. Mo lọ London, mo sá eré, mo ti wà London o, mo dẹ̀ sápò London pé mo gbọ́dọ̀ tètè dé torí pé mo máa ṣèyàwó ní ibi ọ̀túnla. Mo gbọ́dọ̀ tètè dé. Aṣọ mi tí gbé fún télọ̀, mo ẹ̀sẹ̀ sáré lọ́yàn kó bá mi lọ bá fún télọ̀ ni. Ìjọ ìyàwó ni mo lọ gba aṣọ mi lọ́dọ̀ télọ̀ tí mo wọ̀ lọ́bẹ̀. Ìgbà tí mo débẹ̀, fàájì alágbára, mo kọ́kọ́ wò pé hey, sẹ́mi ni màá jókòó sáárín bí? Hey, ibà ni màá èèyàn tó so mí mọ́lẹ̀, Dr. Alifulani, aláṣẹ Sẹ̀bílù Najat, akúpalẹ̀mọ́ Sẹ̀bílù Najat inú rọ́mọ̀dọ́ náà o. Gbogbo alájọ máa péjú ṣe ọ̀làlá àwùlà wàlá kúàtà ilà abilà ilà ilà máa pè ìwọlé sí dókítà, mo ń bọ̀. Mo rò pé ha, báwo máa ṣe ṣe láàrin bí o, èèyàn tó so mí mọ́lẹ̀ tí ò jẹ́ ráyè sá lọ. Ìbílẹ̀ Saheed ìbílẹ̀ tí mo ti gbọ́ pé tí ìbílẹ̀ ti pè pé àbá mi ìgbọ́dọ̀ lọ́wọ́ kí n dúró, ìbílẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá don. Ok, olúwa pè mí lórí fóònù pé mi gbọ́dọ̀ lọ́wọ́. Àwọn aṣáájọ dúró sí pàtí ẹ̀rọ àjọ wà mí bẹ̀ níbi iwájú orí tébù tèmi dẹ̀ rẹ̀. Mo kí èmi ò ẹ bá ti kọ́ sí síwájú mi, èmi ò ní báyìí ń ṣe o. Mo kàn dúró díẹ̀ gbà tí mo rò pé ẹja ya fún ní nǹkan ní nǹkan bá ṣe ẹja máa lọ, ẹja máa lọ, ẹja máa lọ, torí ó níbi tó ti gbọdọ̀ rí yàn.
Especially ó pèrè ní mùsùlùmí, àfa kọ́ fàfà lẹ̀, ó pèrè ní mùsùlùmí, mùsùlùmí ní ẹ̀ náà, ó wá wà ní pàtí tó ti ń mutí. Ó wá wà níbi tí wọ́n ti ń tó ti ń mutí, kò dáa. Ànábì sọ, gbogbo wa la máa ń kó sínú mistake yẹn o, gbogbo wa la máa ń kó sínú ẹ̀. Ànábì sọ pé èèyàn mẹ́wàá, èèyàn mẹ́wàá lànà bí kápó máa jẹ̀yà ọlọ́tí, èèyàn mẹ́wàá, ẹni tó jókòó tí wọ́n ó máa jẹ̀yà bẹ́ẹ̀. Ìwọ kọ́ ló tà, ìwọ kọ́ ló rà á, ìwọ kọ́ ló sáàfù ẹ̀, bọ̀ tó jókòó tí wọ́n, wọ́n náà jẹ̀yà. Ara tó máa ń gbé mi sáǹpàtì nìyẹn. Tábà wá kó sínú ẹgbẹ́ mi máa wà á, ẹ má kó tí ń bá mi. Ànábì ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ara tẹ̀ máa fi sá nìyẹn ní party, especially party tó àbíjà fún fẹ́ ṣe party o, kò ní sọ́tí ń bẹ̀ máa wá. Àbí ibi àyè àdúrà nìkan, àyè àdúrà nìkan mo lè wà. Tó bá ti di pé ẹ fẹ́ ṣe party, àmì wọ́n máa mú nǹkan, àmì lè ṣe, ẹ má kò tí yín bá mi rárá rárá, ẹ má kò tí yín, ẹ má kò bá mi. So ìmọ̀sáré bẹ́ẹ̀ lọ sójú sí party, èèyàn ń ṣe nǹkan, wọn ò ní invite yẹ, wàá bẹ́ẹ̀ lọ bẹ̀, ó pẹ́ láàfáà, wọn ò invite ẹ, ò ní fún invitation, wọn ò even kan fún invitation gan, ìwọ ò lè ṣóde lọ ni, ìwọ ò ṣe jọ bàbá Mudiru Markaz kọlọ̀njọ má ṣe bá wa fún bàbá wa lálàáfíà dáadáa, aláwọ̀ máa mi kọlọ̀njọ pẹ́ fún wa. Ìwọ ò ṣe fi ti ẹjọ́ tí wọ́n tẹ́ wọ́n bá pọ̀ wọ́n lóde, òun òde tó pe Mudiru sí gan gbà mí gan wọ́n ní lọ, wọ́n máa pọ̀ wọ́n bí Ọlọ́run, mo fi kíní yẹn láìkí wọn, wọ́n máa pọ̀ wọ́n ní òde gbà mí gbà tí mo wà lẹ́kẹ̀ẹ́, mo mọ àwọn ìwà tí Mudiru máa ń wù tó máa invite wọn bì kan ọ̀rìn lọ, kò ń ṣe tìgbéraga ń àáfàá máa ń láṣà jẹ ni, tòótọ́ ni, àáfàá máa ń láṣà jẹ ni, gbogbo òde kọ́ lèèyàn ń lọ. Tó bá wá rí pé ó dàbẹ̀ pé ó fẹ́ di pàrángídá, wọn á rán yàn lọ, ohun tó bá fi lè mú wọn lọ, à ó tóbi ni o, ó tóbi ni o. Salaam alaikum, salaam alaikum, wọ́n bọ̀, ẹ má bínú, èèyàn kan ló pè mí, àwọn tájọ́ ń ṣe business ló pè mí. Ẹ bá sọ pé kọ́ send ẹ, ẹni kọ́ send ẹ, ẹni kọ́ send ẹ, má gbà bẹ́ẹ̀. Ẹ má bínú torí Ọlọ́run o, ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, gbogbo àná là ń sọ̀rọ̀ business, ẹni kọ́ send ẹ. Alright, salaam alaikum. Gbogbo àná là ń sọ̀rọ̀ business, kí má bàa ganu lèmi náà ṣe ń ṣe business èmi náà, ẹ jọ o, ẹ jẹ́ ń ṣe business. Àbẹ̀fẹ́ kí mi náà lọ máa lọ ganu kiri ni, kí wá máa ganu kẹ́ wá máa fún mi lówó oúnjẹ, kò ní pè yín náà. Ẹ jọ tó lọ lọ, mi ò lè lọ ganu kẹ́ wá máa dáwọ́ oúnjẹ fún mi, kò ní pè. Ẹ kí wá lọ ganu, èmi tó lẹ́nu mi ṣe ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́, mo ní business tí mo ń ṣe, mi ò jókòó ti pé wọ́n pè ẹ́ lá, wọ́n pè mí ẹ̀ kíní kan ń fi mí lẹ̀. So ihun tí mo ń tọ́ láti sọ ni pé ṣọ́ọ̀pì ẹ̀ ń bẹ̀, ìwọ tó wọ́n bá pè ń bì kan yé bẹ́ẹ̀ lọ bẹ̀. Àní àwọn ọ̀tọ̀ làwọn èèyàn kan sẹ́, mo yìí tún clear tó jẹ́ pé èèyàn èèyàn ni wọ́n, mo tún clear bàbá Mudiru Markaz kò ní kò sí bó ṣe lè lówó tó sẹ́, tí ò bá jẹ́ pé ó ní bó ṣe jẹ́ wọn ò ní lọ. Àáfàá máa ń láṣà jẹ ni, àáfàá ó máa ń ní àṣà jẹ pé ah mi bíbá yìí ọ̀gbọ́dọ̀ rí mi bẹ́ẹ̀, kọ́ ti expect pé ó ń bọ̀ jẹ́ pé ọmọ kéwú ẹ̀ ló máa rán lọ, kó lọ ṣe nǹkan bẹ́ẹ̀, kó lọ ṣe wáàsí fún wọn bẹ́ẹ̀. But ẹ̀yin máa gbẹ́nu, ẹ wá kó sí kinní kan, gbogbo ibì kan tó bá ti pè yín sí, ẹ wá ẹ máa bọ̀, wọ́n máa lùlù bọ̀, eégún elémèrè ló dé yìí o, ta ló pè ẹ́ ń bẹ́ẹ̀? Àwọn náà pè síbi mọ̀lúdì yẹn, àwọn náà pè síbi kinní kan, gbogbo ibì kan náà ti ń rí ẹ, gbogbo ibì kan ló máa ń lọ. Ohun tó dùn púpọ̀ nú àwọn tó ń ṣe fídíò yẹn, àwọn àfáà tó ń ṣe fídíò, Àkọ́kọ́ ohun tó ń dùn wọ́n bẹ̀ ni pé ìjà alára pé ah, àwa náà ráyè débẹ̀, ìlara ló ń ṣe wọ́n pé ah, hey, àwọn lágbájá ló wá wà ń bẹ̀, àwọn tàbí ló wá wà ń bẹ̀, ọ̀wá pa wa, wọ́n wá ń bú gbogbo wa pọ̀. Ah, ẹ̀yin àfà tẹ́lọ garulẹ̀ àbí ọ̀nà garulẹ̀, ṣé wọ́n ló garulẹ̀, ṣé wọ́n ló ń bá wí ni? Kí ló ń dùn ẹ̀? Tó yẹ kó dùn ẹ̀ ni? Ó dẹ̀ dákẹ́. Ṣé báwọn tó garulẹ̀ mọ́ra wọn? Ṣé báwọn tó lọ garulẹ̀ wọ́n mọ́ra wọn? Àwọn ọ̀dọ́ àfà tó máa ń rìn káàkiri tó irú yín náà lẹ lọ garulẹ̀ níbẹ̀. Irú yín, irú ẹ̀yàn ọmọ ọ̀dọ́ rọ́ndọ̀rọ̀dọ̀ yẹn, irú yín náà lẹ lọ garulẹ̀ níbẹ̀. So tẹ́ bá wá ń ṣépè yín, ẹ máa ṣépè yín lọ. Àtẹ̀yìn tẹ́ ẹ sẹ́ni mẹ́sẹ̀jì èpè sẹ́mi pé ha, ìwọ olóńdá sọ̀rọ̀ tó kàn mí, orí yín burú lọ́rùn yín, pẹ̀ orí yín ó burú ní ọrùn yín. Mo ti sọ fún yín látànà, tẹ́ ẹ̀ báyìí ti ṣe fídíò voice lẹ́yìn sẹ́ndì, ẹ̀ ń jẹ mọ́sàmí létí tí ni ṣe fídíò jáde kó wá bú mi gangan. Tí bá dẹ̀ rí pé o ní ìtumọ̀ ni máa fún ẹ lésì, tí bá rí pé o ní ìtumọ̀ máa dá papọ̀ mọ́ wèrè ni pé lára àwọn wèrè tó ń tà ń sìn lórí íńtánẹ́ẹ̀tì ní bọ́sẹ̀gbẹ̀ báyìí. Mo ń retí àwọn láyọ̀nù nínú yín àbí kẹ́ pọ̀ gan, ẹ̀ máa wá da yín ló pọ̀, ẹ̀dẹ̀ ní tíìmù pọ̀ kẹjọ ṣe fídíò, ẹ̀dẹ̀ lọ ṣe randomly, gbogbo yín jọ ṣe ẹ̀ máa da yín lóhùn lórí ọ̀rọ̀ yìí o, máa fún gbogbo yín lésì. Tẹ́ bá ti pọ̀ dáadáa máa da yín lóhùn. Ṣùgbọ́n kẹ́ máa ṣàkárẹ̀ ẹni ẹlẹ́ni pé ẹ máa ṣàṣì, orí yín burú lọ́rùn yín, àṣàṣì yín àtẹ̀yìn àtàṣàṣì yín kò ní dáa fún yín. Ẹ jọ wò kárí, ẹ jọ wò náà. Àfi táwọn àjọ àṣà nìkan ọba dúró déédéé tọlọ́hun nìkan ló kù làṣàṣì máa ràn wọ́n. Tọ́wọ̀n bá dúró déédéé, Alájọ àṣà ìdè bọ́dá mi, tẹ bá ti kírun tán ẹ máa ka kùrì sí yù, kò sálásà sí ayé tó lè sàsí tó máa ràn yín. Àfi tẹ́yìn náà bá dúró tọlọ́hun nìkan ló kù. Tẹ bá dúró tọlọ́hun, tẹ gbọ́ lọ́hun gbọ́, tẹ́ ń kírun déédéé, tó bá sàsí kò ní ràn yín. Kò sálásà sí náà ní gbogbo ayé. Àṣírí ibẹ̀ mo já yín sí yẹn, kò sẹ́ni tó lè sàsí ní gbogbo ayé yìí tó lè ràn yín, wàláì. Ní gbogbo ayé yìí kò sí alásàsí náà. Tẹ bá dúró déédéé, tẹ dúró tọlọ́hun, tẹ́ ń kírun, tẹ gbà fọlọ́hun, tẹ́ ń ka, tẹ́ pé ẹ mọ̀jú ayátàlùkùrì sí ìlọ fún ìṣọ́ra, wàláì kò sí àsàsí náà tó lè sàsí yín, kò ní ràn yín. Kò sálásàsí náà ní gbogbo ayé. Wo kọ́ tó 1 billion kò ní ràn yín, wàláì. Tẹ́ bá ti kírun kọ̀tọ́ bẹ́ẹ̀, kírun àsùbá, ẹ ka kùrìsí yìí, ẹ kírun zuri, ẹ ka kùrìsí yìí, ẹ kí asri, ẹ ka kùrìsí, ẹ kí magrib, ẹ ka kùrìsí, ẹ kí ṣáì, ẹ ka kùrìsí. Tẹ́ bá ti kírun tọ́jà ń ṣàdúrà ní ẹ ka kùrìsí yìí, ó ti tó yín. Kò sálásàsí náà gbogbo ayé, kò ní ràn yín sẹ́. Àfi tẹ́yìn náà ò bá dúró déédéé nínú Ọlọ́run nìkan, klọ́ọ̀sì ibẹ̀ nìyẹn o. Tẹ́ bá ti dúró déédéé, kò sí tọ́lẹ̀ sàsí tó lè ràn yín. Wọ́n kàn ja ẹnu ìjánu lásán ni, ẹnu ìlara dẹ̀ ló ń ṣe wọ́n. Wọ́n ń lara àwọn àáfàá tí wọ́n lọ ọbẹ̀ torí pé wọ́n gbà fáwọn káwọn ráyè lọ, wọ́n fáwọn chance, àbáwọn ò ní chance láti débẹ̀. Ẹ ṣé o gbóbi náà máa pè é sí ni? Wọ́n lọ́dẹ̀ ló táwọn yẹn elépo yàrá tàdúgbò yìí tó bá bímọ àbí tó kú bá kú ládùúgbò yìí. Nígbà tó pọ́ lọ́wọ́ àwọn kan wà ajura wa lọ náà, kí ló ṣe ẹ̀ náà? Ó yẹ kó rí bẹ́ẹ̀ pa jura wa lọ, wọ́n pa àwọn kan wà wọ́n ga jura wọn lọ. Ọlọ́run bá ṣètò ayé ká ga jura wa lọ ni. Ó mọ̀ pé ètò Ọlọ́run ni pé àwọn kan máa ga ju àwọn kan lọ. Ó mọ̀ bẹ́ẹ̀. Tó o bá ti mọ̀ bẹ́ẹ̀, orí ẹ̀ ò pé nìyẹn. Àwọn Yorùbá máa ń pòwe pé àparò kan ga jura wọn lọ, àbí tó bá gorí ebè, orí ebè tó gùn yẹn náà ó ga, omi nǹkan náà ó ti ga ju àwọn yòókù lọ nìyẹn. Ibi táwọn ìyẹn bá wà, Ọlọ́run ló tó àwọn kan síbẹ̀. Àwọn àfáà yẹn tó ń lọ ọbẹ̀ yẹn, táwọn ráyè lọ ọbẹ̀, tó ń lọ ṣe, tó bá ti wọn lọ, tọ́lọ́run gbà kan gbà wọn láyè ń bẹ̀, Ọlọ́run ló tó wọn sáyé òkè yẹn. Ìwọ tọ́lọ́run ò tò síbẹ̀ láti ráyè débẹ̀, ó dẹ̀ tó pẹ̀lú àwọn yẹn lépo aláta àdúgbò ẹ̀. Èmi ń tèmi, èmi dúró tèmi, ọmọ Nàìjíríà limited ni, ọmọ Nàìjíríà limited lèmi. Ibi tọ́lọ́run tó mi sí, mo gbà fọlọ́run bẹ́ẹ̀, èmi gbà fọlọ́run. Ibi tọ́lọ́run tó mi sí, tó bá rí pé àwọn bíi àwọn èèyàn ńláńlá ń ṣe nǹkan, tó ń rí àwọn bàbá wa mufti, tó ń rí wọn bẹ̀, tó ń rí àwọn bíi Dr. Alifulani, àwọn orí gbogbo wọn, wọn bí irú bẹ̀ yẹn, àwọn yẹn, àwọn ibi tọ́lọ́run tó wọn sí nìyẹn. Ìwọ má bínú, má torí ẹ̀ bínú.
Àbámùdírù Mọ́ríkàs, tọ́lọ́run bá tò wọ́n síbì kan, ìwọ wa máa bínú pé Ọlọ́run ṣe tò wọ́n síbẹ̀. Ẹ ò ní làákàyè lórí nìyẹn. Torí ẹ̀, torí ìyẹn gbogbo yín wá ń ṣe wá ń ya wèrè bọ́ta. Èmi ń retí, mo tún rí, mo mọ̀mọ́ wá rìn yín kàkẹ́ again ni o. Mo ń retí kẹ bọ́ta kẹ wá bú mi ni o again. Gbogbo voice message tẹ send sí mi yẹn lórí nọ́mbà tàbí ṣe program yẹn, èmi ò ní dá yín lóhùn. Mi ì dẹ̀ ní play voice yẹn jáde torí pé invisible ni ẹ. Ó dìgbà tó bá gbójú ẹ bọ́ta kó wá gbà sí fún mi, màá wá dá ẹ lóhùn. Tí mo dẹ̀ rí pé ó ní ìtumọ̀ pé yes, eléyìí ṣe dá lóhùn, màá dá lóhùn. Kò ń ṣe àwọn ajá o, kò ń ṣe àwọn puppy, kò ń ṣe àwọn puppy nínú yín, àwọn puppy, àwọn little little flea. Kò ń ṣe irú àwọn yẹn o, àwọn kò ń ṣe àwọn ajá kékèké o, àwọn àgbàlagbà yín nínú ẹ̀yin tẹ́ ṣe èrè bọ́ta yẹn, tẹ́ wá ṣe fídíò, tẹ́ ń lérí àṣàsì, máa dá yín lóhùn. Kí lẹ ẹni ẹlẹ́ni ṣe fún yín? Ó ní àwọn ganu lẹ̀, ṣáà lọ ganu ni? Sẹ́yìn ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ́ẹ̀tì, sẹ́yìn kò ganu sórí íńtánẹ́ẹ̀tì ní kẹwàá ẹ lọ́wọ́ ẹ kó jẹ́ pé mi náà mo wà lágbo yẹn, ẹ kó jẹ́ pé mi náà wà mí òde yìí, ah, ó ti níye tí ń gbé lọlé, ah, ṣé wọ́n gan àbí kí wọ́n náà tiẹ̀ kó tiẹ̀ owó mọ́tò ló ń jẹ́ lómi tọ̀ mọ́ nu yín láti lọ láti state tó wà lọ sí Ìjẹ̀bú-Òde. Ìgbà ṣé ti bá tiẹ̀ lọ, ṣé máa bá wọn lé? Ẹ̀yin tó wá fọ opportunity wá lọ bẹ̀ tí ò bá wọn lé wọn ní Alájì là ń béèrè, Alájì là ń béèrè, wọn ní Alájì wọn láwọn àlejò, àwọn yẹn wà nù lé lọ́hùn lọ́hùn òkè lókè lọ́hùn ẹ wọ́n ti ń dá àwọn èèyàn ńláńlá lóhùn. Níbo lẹ́yìn wá wà? Ẹni à wọ́n wá dúró sẹ́nu géètì pé Alájì àṣọ ń pè yìí, ẹ wọn pè wá, but ẹ àfa ọmọ àfa àwọn ni mo jẹ́. Ẹ wọ́n á lọ sọ fún Alájì ọ̀sẹ̀ yìí pé àwọn àfa ńlá kan dóde yìí ń ta o, gbogbo wọn ti kó sálù kí n bá èmi àti kó tẹ̀síwá bíi 15 sọ́rùn, èmi àti àtúgbé ṣàkì àfa, ṣàkì àfa àtúgbé sọ́rùn, bí aṣọ green ní bí Tìjàní àní bí Kọ̀dìríyà ni, agbé green sọ́rùn, èmi àfi blue sọ́rùn, àfi aṣa ṣe bẹ́ẹ̀ pé ṣéwù tó bá bọ́ọ̀lù ẹnu mọ́tò wọn á ti máa lu bàndínì pé yàá ṣéwù kìnnìkan, wọ́n fẹ́ hype ẹ̀, wọ́n fẹ́ hype ẹ̀ lójú àwọn mọ́pò tó wà níbẹ̀ pé ẹni ńlá ni òkú ba lè fi kò wọlé. Wọ́n á ní ẹdú ẹdú ẹdú, ẹ pé Alájì, sálájì ni kẹwàá, sálájì ni kẹwàá yìí bẹ́ẹ̀. Àní ẹ ń tó ṣe ni pé ẹ sọ̀rọ̀ àlùfáà tààrẹ wá bá ẹ nígbà tí ẹ mọ́mì wọn nínú àwọn jọ̀mọ́ wọn ni wọ́n àfà ṣé Alájì no say dey come, ṣé you know say you dey come this place wey come wey dey do that? Hey, call Alhaji. If you no call us, make we open gate. We no go open gate. First of all, park your motor, go park, go that place, go park your motor for back there, make you no block road o, go back. Now ah, wàhálà bẹ ṣe báyìí, kí ló wà ṣe báyìí ṣe báyìí? Ṣọ́ọ̀pì ẹ̀ ń bẹ̀, ṣọ́ọ̀pì ẹ̀ alátẹnujẹ, ṣọ́ọ̀pì ẹ̀ wọ́n wá lé wọn lé ẹran, ó wá ń dùn wọn pé ah, nígbà tó ti rí gbogbo yín ẹ̀ fúnra yín, ẹ̀ fúnra yín láyé, ẹ̀ fúnra yín lọ́wọ́, fìrẹ̀ sáyé ọ̀wọ̀, fìrẹ̀ sáyé ọ̀wọ̀, fìrẹ̀ síbi tọ́lọ́wọ́n bá gbé ẹ sí. Má bẹ̀, má rànjú kiri, má ṣàlẹ̀ jẹ, má gànú kiri. Ọlọ́mọṣẹ́ ìṣàánú wa jàre, ọlọ́mọṣẹ́ ìyọ́nú sí wa, ìdáwọ́lé wa Ọlọ́run jọ mọ́ṣẹ́ ìyọ́nú sí dáadáa. Ó wá ń kanra pé ha, ẹ irú àwọn Dr. Alifulani àwọn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ àwọn àfa àsùkú náà, àwọn náà wà ń bẹ̀, ha, àwọn kí lórúkọ àwọn bàbá mufti àtàwọn àfa àwọn náà wà ń bẹ̀, ha, irú àwa ìwà ńkọ́? Wọ́n wá pẹ̀lú wa, ẹ ó tún wá bú wa, ah, nígbà o, ah, nígbà, ah, nígbà irú wọn wá bọ́ wá lọ ṣe fídíò wọn kanra bó wá wéré, ó ráyè wojú agbo ló ń dùn ẹ̀, wọn náà fẹ́ lọ ọbẹ̀, fẹ́ lọ ṣàlẹ̀ jẹ, fẹ́ lọ ṣàlẹ̀. Èmi ò lọ ọbẹ̀, èmi ò lọ pé mo fẹ́ lọ ṣe kí ló òdi àfa mi lọ, torí pé kò síjọ́ kẹta nínú Islam, kò síjọ́ keje bíjọ́ kẹjọ ni, kò sí 41 days ẹ máa ń ṣe. Torí pé tẹ bá rẹni tó ṣe pé ìjọ́ kẹta wà, ìjọ́ kẹjọ àbí ìjọ́ keje àbí 41 days wà, ṣe tó bá jẹ́ pé nínú Islam o, Islam là ń sọ̀rọ̀ ń pa ẹ o, a sọ̀rọ̀ ń pa ilẹ̀ Yorùbá o, a sọ̀rọ̀ ń pa ilẹ̀ Yorùbá o. Tó bá jẹ́ pé nínú Islam kò sáfà tó lè sọ, àfà tó bá sọ kò yé ni o. Bàbá Muyideen Ajani Bello gan sọ pé kò síjọ́ kẹta, kò síjọ́ kẹjọ, kò sí 41 days, kò sọ́dún kan ẹ máa ń ṣe yẹn nínú Islam, kò sí tó jọ, kò sí nǹkan tó jọ. Tó bá jẹ́ pé nínú Islam o, wọ́n ń bọ̀, ẹ má bínú. Àti kébì mú wa lórí program náà fà wà lẹ́kùn sàrà. Báwo ni, báwo ni, báwo ni? Mo wà lórí program ní kébì alpha. Kí ló àpò, kí ló àpò? Tètè sọ̀rọ̀ o, sáà ti ń lọ ni.
Kọ́ bá wa reduce ẹ̀, kówó yẹn má pọ̀ jù, kó má ní wa lára àkọ́jọ. Ẹ jẹ́ kí n parí, jẹ́ n parí program, jẹ́ n parí program. Alright. Ìwé nílé ìtàn sẹ́ẹ̀dì sí mi mọ́mbà. Ṣé o ṣe àwọn afá tó bí ebu lélẹ̀? Talent tó sẹ́ẹ̀dì ilé fún mi, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Ẹ má send rubbish sí mi náà. Mi ò mọ̀ ń pa tẹ́ ẹ̀ send yẹ, ẹ má sọ̀rọ̀ ọlọ́rọ̀ fún mi, mi ò like it. Anyway, ọlọ́mọṣẹ́ ìṣíjú àánú ẹ̀, ọlọ́mọṣẹ́ ìṣíjú àánú ẹ̀ wà. Ibi tó bá ti pè é sí ṣá, má dìbẹ̀. Èmi ń bá business tèmi lọ, ọ̀rọ̀ business tèmi náà ń pè mí fọ́nsìn, mo ń tẹ́ná lọ nìyẹn. Ìwọ jókòó tí kò máa ganu kiri, kò lọ ganu sílé olówó, lọ ganu síbi tí wọ́n pè é sí. Ibi tó bá ti pè é sí, bá ti lọ ganu, àbùkù tó máa kàn nìyẹn. So ti gbọ́? So ti gbọ́? Kò wá máa wá retí pé Saheed Shittu kíní kan kíní kan, èmi ń bọ̀ wá bá ẹ̀ padà. Mo mí ní yín ni o, mo mí ní o pé mo ṣe lánàá, mo ṣe lẹ́nìí. Nígbà mi máa sọ pé mo padà bọ̀, mi ní ráyè máa tó fi lẹ̀ bọ̀. Mo mí ní ẹ̀yin tẹ́ ń ṣe wèrè yẹn níṣẹ́. Mo fẹ́ gbà sí fún yín pé ohun tó ń dùn yín yẹn, èmi mọ ohun tó ń dùn yín lẹ́mìí yín pé wọn ò jẹ́ kẹ́ ráyè wojú agbo ló ń dùn yín, àtàwọn tí wọ́n wojú agbo nu yín tó hàn rí kọ tẹ lọ ga wọn wá ń tú sí ẹ pé ah ẹ alájọ sẹ́yìn lè yẹ̀yẹ́ bàbá mú, ó bú bàbá mufti, bolo ti bú bàbá mufti, ó bú bàbá mufti, kò bú bàbá mú, kò bú bàbá mufti. Wọ́n rò pé wọ́n alájọ sẹ́yìn ò gbọ́n tán sọ yé, torí mo béèrè, mo tún tún sọ, mo béèrè lọ́wọ́ alájọ sẹ́yìn pé alájì ká gbà pé náwọn afáwa ganu tó tọ́, ok, but nígbà tí bàbá mufti sọ fún yín pé kẹ́ make apology sí wọn, why tẹ́ make apology? Wọ́n dẹ̀ búra fún mi pé àwọn fọlọ́wọ́n bá búra, àwọn ò mọ̀ pé fídíò tó ń sọ nìyẹn, àwọn ò mọ̀ pé tó ń sọ nìyẹn, pé wọ́n kàn sọ fáwọn pé ẹ ẹ ti bọ́ àwọn àfa o, ẹ kẹ àwọn tí àwọn tí wọ́n sọ pé àwọn tẹ ṣe yẹn fáwọn àfa pé àwọn make apology, àwọn ò pé kí làwọn ṣe, àwọn ṣe àwọn àfa kankan, kí làwọn ṣe, kò kọ́kọ́ yá wọn. Ìgbà tí program yẹn tọ́ pátápátá náà ṣe wá play ẹ̀ fáwọn làwọn ṣe wá rí lẹ́yìn wèrè kan wá ń ya wèrè bọ́ta, torí pé Alhaji Ọ̀sán sọnù fídíò yẹn pé ẹgbẹ́ proof bí tí mo bá ti ẹgbẹ́ proof ẹ̀ jáde, ẹgbẹ́ proof jáde. Tó bá jẹ́ pé ẹni tó mọ̀ pé fídíò yẹn wà ńlẹ̀ ni, wọn ò ní ní kó gbé proof jáde náà. Ihun tí orí yín ò fi pé ẹ̀yin púpọ̀ nú ẹ̀yin tẹ́ bẹ́jà ìtẹ́jẹ́ fídíò nìyẹn o. Èèyàn ní kó gbé proof jáde náà, sí pé kò rí fídíò ti tẹ́tẹ́lẹ̀, kò mọ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀. Ìwọ wá lè wá bọ́ta kó sọ pé à kò mọ̀ pé nǹkan ṣẹlẹ̀, ṣèbí òun ló sọ ẹ, ṣèbí wọn náà máa sọ̀rọ̀ ẹ̀yìn tó bá jẹ́ rìkọ́dù ọ̀rọ̀ táwọn sọ lẹ́yìn nìyẹn náà. Àwọn ò mọ̀ pé ọ̀rọ̀ tó bá bọ́ta ni. Àwọn kan sọ pé ẹbọ̀dì máa wá sí ibí báyìí, ibí báyìí la máa ti ṣe kíní kan, àwọn àfáà kan wá ibà yìí, àwọn àfáà kan wá ibà yìí, àwọn àfáà kan máa, àwọn àfáà wa ganu síbí, àwọn aganu sọ́dọ̀ àwọn. Bóyá nǹkan alájú wà sọ́yìn lè sọ gangan tẹ́yìn gan tẹ́yìn èèyàn yóò gbọ́ yé ni pé bóyá àwọn àfáà ibí báyìí làwọn àfáà máa ti ṣe wá sí, bóyá nǹkan mìíràn nìyẹn tó fi dọ̀rọ̀ pé wọ́n ganu, but ààrẹ sọ pé tán mìíràn nìyẹn. Wọ́n ti sọ tán sọ fún mi pé àwọn ò mìíràn láti bú àwọn àfáà, àwọn ò dẹ̀ lè bú àwọn àfáà. Táwọn bá fẹ́ bú àwọn àfáà, wáyé táwọn máa invite àfáà wá sọ́dọ̀ àwọn. Àwọn ò bá àwọn àfáà, àwọn lásàlátù wọ́n ní mọ́ṣáláṣí, wọ́n lásàlátù táwọn èèyàn ń lọ bẹ̀, gbogbo ọmọ wọn orúkọ mùsùlùmí, àwọn àfáà lọ sọmọ lórúkọ ẹ̀rẹ̀ ní ó ń bá àwọn àfáà, kò bá àwọn àfáà. Ọ̀rọ̀ pé àwọn kan ṣe wọ́nranwọ̀nran nú ẹ̀yìn àfáà ilé bíi tẹ̀lẹ̀ yìí ṣe wọ́nranwọ̀nran lọ, ẹ̀ lè stop wọ́nranwọ̀nran yín, orí yín ò pè wo ẹ̀jẹ̀ fi yín lẹ̀. Mo ti rìn yín káàkiri, mo ti díjà yín àní ẹ̀ bọ́ọ̀tà kí wá bèbù kí wá kó gbogbo yín papọ̀. Ṣé ti gbọ́ n tí mo fẹ́ ṣe nìyẹn? Mo dẹ̀ mí nìyí ni ẹ ṣe wèrè kí wá gbà sí fún yín dáadáa. Mo ti gun yín, mo gẹ́ṣin yín kẹ́kẹ́ṣẹ́, mo gun, mo ti rìn yín káàkiri kí wá bèbù kí wá kóbò yín. Ọlọ́mọṣẹ́ ìṣàánú wa, ọlọ́mọṣẹ́ ìyọ́nú sí wa, ìdáwọ́lé wa ọlọ́njọ́ mọ́ṣẹ́ ìyọ́nú sí dáadáa. Lọ́dọ̀ tèmi, alájọ àfẹ́ ni ó jẹ̀bi. Kẹ́tọ̀ fi jẹ̀bi? Torí pé ẹ̀yìn àfáà náà máa ń ganu kiri. Tó bá pẹ́ kí n ganu kiri, tálájọ àfẹ́ ni bá sọ̀rọ̀ ẹ̀, à wọ́n ti jẹ̀bi tọ́ lọ́dọ̀ mi. Kò sẹ́ excuse náà lè mú wa máa ní kọ́ bọ́dà kọ́ lọ make apology. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, ẹ̀yin àfáà náà máa ń ganu kiri, ẹ̀yẹ ganu kiri. Kọ́ lọ́ máa ṣàṣàánú wa. Subhanaka Allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nasta. Máa rò pé bóyá mi ìlẹ̀ sọ fọlájú ọ̀sán ìdìpọ̀ alájì ẹ bọ́ tàkẹ́ make apology. Bí mo ṣe lọ bá wọn jọ ẹnu ilé, màá ní ìbọ̀dá mi máa tan fídíò síwájú yín bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ make apology kẹ́kẹ́ ẹ̀yin àfáà, ohun tí mo sọ yẹn o, ẹ má bínú. Ìyẹn ti bá rí pé ẹ̀yin àfáà ò kì í ṣe bẹ́ẹ̀. Wàláì máa tan fídíò síwájú wọn pé bọ̀dá mi ẹ wá, gbogbo tẹ̀ ṣe yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Àwọn àbúrò yín ta lè bá yín sọ̀rọ̀ náà lélẹ̀, yín tẹ̀ ṣe yẹn kò lọ. Yín tẹ̀ ṣe yẹn ò lọ o.
Tí dẹ̀ máa dúró tì wọ́n lọ́rùn pé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, kíní kan tí máa bá wọn fà, tó mo dẹ̀ mọ̀ pé tí bá bá wọn sọ, wọ́n máa gbọ́, ọmọ yóò ń ṣe kò sínú àwọn oníwọ̀nranwọ̀nran, kò dẹ̀ sínú àwọn tẹ́ kó ń ṣe jákujàku, wàhálà wọn máa gbọ́. Ṣùgbọ́n mo rí i pé ẹ̀yin àáfàá náà ẹlẹ́bi ní púpọ̀ nínú ẹ̀yin wèrè ẹlẹ́bi tẹ́ lọ́ọ̀bẹ̀ yẹn, ẹ̀yin adójútì ni sẹ́yìn náà kì í ganu kiri ni. N tó fà á tí mo fi lè sọ fún wọn nìyẹn pé kọ́ make apology sí ọlọ. N tó fà á tẹ́mi ò lè support kọ́ make apology sí, àfi tẹ́yìn àáfàá yẹn ò bá kí n ṣe bẹ́ẹ̀. Ibi òde olóde, òde olóde tó pè yín sí, ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ ibi tó pè yín sí. Ẹ máa ní òkú wa ni o, ìyá yẹn, ah, wọ́n ṣe dáadáa sí mọ́ṣáláṣí wa, àwọn la máa kírun sí lára. Ẹ máa wá jà pa, àwọn la máa kírun. Ìmáàmù méjì àwa dúró papọ̀ pé irọ́, ókè yẹn kírun tí ẹ bá kírun tí náà, àwọn náà máa kírun sí wọn lára. Wọn ni ó yá, ẹ ṣe sùúrù. Wọn ni àyà dáadáa ló fà ẹ yan dáadáa nìyá àwọn ọmọ olókùn wa nípa ẹ̀kẹ́ méjì kírun sí lára, ẹ kírun sí lára. Ìkíní akírun, ìkejì náà òun náà fẹ́ dárun tòun kí àwọn tó sẹ́yìn ìmáàmù yẹn, àwọn náà fẹ́ dárun tí wọ́n kí ni torí owó. Tọ́ba wá ṣe tán, wọ́n sì kú tán, wọ́n fẹ́ sáré wá lé, ó yá, ẹ tó ṣíà. Ọmọ olókùn wọn á ti sọ fún ọmọ olókùn pé ètò rẹ o, ètò tó wà lẹ́rìí ẹ máa tó ṣíà, a máa ṣàdúrà fókù, wọ́n fẹ́ gbowó. Ẹ̀yin adójútì ni ìmáàmù àtàfà olè, ẹ̀yin adójútì ni ṣẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ètò ṣíà sílẹ̀, wọ́n fẹ́ ṣàdúrà fókù, ẹ fẹ́ ṣe kíní kan, ó yá, ètò ṣíà, ètò ṣíà, ètò ṣíà, ó yá, ẹ̀ kíní kan, ìyá wa tó lọ, ìyá dáadáa ni ìyá wa, ìyá kéwú lọ́wọ́ ní ikú wọlé dé, ẹ mú wàdúrà lẹ̀, ẹ mú wàdúrà lẹ̀. Ó ń ṣàlùwàlá ní ikú gbẹ̀mí ẹ̀, kò pọ̀ ọmọ ẹ̀gbọ́n, kò pa tàbúrò, kò bá aráàánú gbò nínú jẹ́, ìyá dáadáa nìyá wa, ẹ máa gbowó yẹn, gbowó yẹn, gbowó yẹn, gbowó yẹn tó torí ẹ̀ lẹ́ ṣe ń ṣe bẹ́ẹ̀ tó. Ọlọ́njọ́ máṣe àforíjì àfáàwà Ustaz wa Komorudeen Àjàlá. Mo rántí àfáàwà náà. A ní àwọn ètò kan tí à ń ṣe lọ́wọ́, àwọn àfáà oníyàwó mẹ́ta, Malam Yusuf, tí à ń plan láti ṣe fún Ustaz wa Komorudeen Àjàlá tó jáde láyé, àfáàwà Àjàlá. A fẹ́ ṣe àwọn ètò kan fún wọn, gbogbo yín náà la máa pè, kọlọ́ máa ṣàìṣe ní ìrọ̀rùn, tẹ́yìn náà máa bá wa dá sí ètò náà. Ṣe ti gbọ́ o? Gbogbo ẹ̀yin brothers wa, sisters wa, a máa pè yín. Ọlọ́njọ́ bá wa rọ̀ àwọn ìyàwó wọn lójú, àwọn ìyàwó wọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Ọlọ́njọ́ bá wa rọ̀ wọn lójú, bá wa fi wọn lọ́kàn balẹ̀, Ọlọ́run má dẹ́rù bà wọn. Ọ̀làlá awúlà wàlà quwwata illa billahi ìlàlẹ́ ìlàsì. Tó láì ní dóònà pẹ̀lú àpàdé létà, ẹ̀ tètè máa bá business mi lọ, àwọn tèmi ti ń pè mí ká máa tẹná lọ.